AG Records.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Yorùbá níbi tó rí bá dání sí là ń gbé, ṣùgbọ́n ní Ìbàràpá ojoojúmọ́ là ń ké. Kidnappers ti sọra wọn dàlàní, gbogbo ọmọ náà ń palẹ́kún. Ẹni tó ń jẹ fried rice tẹ́lẹ̀ wá dẹni tó ń mu gàrí lẹ́bú. Ó máa ṣe o. Wọ́n kidnap, wọ́n fit mind, wọ́n terrorize wa láti làlá tẹ̀ẹ̀dẹ́ gángan. Wọ́n gbá àwọn olówó sí kọ̀kọ̀, wọ́n gba ransom ní kọ̀ọ̀kan. Àìmọye ilé tó ń dùn tán ti sọ kíkorò sí. Ẹ ò rántí ọjọ́ àti sùn ní ìṣọkùnrin ìṣobìnrin, wọn á sunkún nílé tiyín náà. Alálẹ̀lúyà fi ń hàn, ẹ kúkú mọ̀ pa ó dá yín mọ̀. Oh yes. Ṣùgbọ́n ẹ mọ́ra yín, irinṣẹ́ yẹn adójú ìjà kọ yín. Ṣe mọ̀ kan tó ti sacrifice kó tó di pọ́n wà satisfy. Ìgbà tán ṣiṣẹ́ owó yẹn, níbo lẹ́yìn wà? Àkùkọ gàgàrà yóò gbúdọ̀ gara wẹ̀rú wà. Ìbàràpá méjèèjì, everybody ẹ dìde, ẹ jẹ́ kán mọ̀ pé òṣèré mọ́ kẹ́bọ̀rà gbaṣọ lọ́rùn wọn kọ́ yé fojú ànáwó kú mọ́. Enough is enough, kéèyàn dágbére bóun bọ̀ kádẹ́ má rí mọ́. Kò ní dáa fún security tó bá lọ́wọ́ nínú iṣẹ́ yìí, ẹ ò ní lọ síwájú mọ́, gbogbo yín lẹ máa lọ sẹ́yìn. Kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀, kí kálukú kó gbélé rẹ̀. I love Ìbàràpá, I love my people, all of you, I hope you're staying safe.